Adúpẹ́ o, àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Adúpẹ́ o, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n mà ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ wà nídìí ọ̀rọ̀, ẹ̀yin èèyàn tẹ́ ẹ ń tẹ̀lé ọ̀rọ̀, gbogbo ẹni tó ń wòran ibi tọ́rọ̀ máa já sí, gbogbo ẹni tó ń wo ìran pé báwo làwọn ọlọ́pàá ṣe máa ṣe, gbogbo ẹni tó ti ń bẹ̀rù pé ṣáwọn ọlọ́pàá dẹ̀ máa ṣiṣẹ́ báyìí, ìròyìn ayọ̀ rèé o. A kí gbogbo ẹ̀yin èèyàn. A dẹ̀ láyọ̀ láti sọ fún yín pé a fẹ́ fún yín ní ìròyìn ibi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ ikú Mohbad. Àwọn ọlọ́pàá gbé ìgbésẹ̀ kan tó jẹ́ ilé tó yanilẹ́nu púpọ̀. Àwọn ọlọ́pàá wọ́n gbé ìgbésẹ̀ kan tó jẹ́ wípé ó tó kéèyàn kan sára sí wọn. A sọ kínní kan fún yín ní iléeṣẹ́ rédíò wa yìí, a jẹ́ kó di mímọ̀ wípé ìdájọ́ òdodo ó máa wá lórí ọ̀rọ̀ Mohbad. Ìdájọ́ òdodo ó máa wá, ó dẹ̀ máa yọjú lórí ọ̀rọ̀ Mohbad. Bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ń bẹ̀rù, ṣùgbọ́n àwa sọ fún yín pé lágbára Ọlọ́run, ìdájọ́ òdodo máa jáde. Àwọn ọlọ́pàá tí wàá bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹu. Ìyẹn gangan ni ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tá a fẹ́ fún yín, ṣùgbọ́n ẹ já kọ́kọ́ fún yín ní díẹ̀ nù nǹkan tó ti lọ. Ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá promise kinní kan tí wọ́n sọ pé tí àwọn bá ti ń ṣe one step before another, òun lọ̀rọ̀ yẹn máa máa jẹ́. Bí àwọn bá ṣe ń gbé ìgbésẹ̀ kan, bí àwọn bá ṣe ń kúrò lórí ìgbésẹ̀ kan, òun làwọn máa máa bọ́ sínú ìgbésẹ̀ míì. Ìgbésẹ̀ kan láti bìkan bọ́ sí bìkan, òun ló máa sọ ibi tí àwọn ń lọ. Ìgbésẹ̀ kan láti bìkan bọ́ sí bìkan, òun ló máa jẹ́ kí àwọn mọ ibi táwọn ń rè, làwọn á fi mọ̀ wípé èèyàn mélòó gan-an làwọn máa arrest, òun làwọn máa fi mọ̀ pé èèyàn mélòó gan-an làwọn máa fọ̀rọ̀ wá lẹ́nu wò. Iléeṣẹ́ ọlọ́pàá, ẹ má disappoint wa o, ẹ má disappoint wa o lórí ọ̀rọ̀ ikú Mohbad. Eléyìí tẹ́ ń ṣe lọ yìí, à ń gbádùn ẹ̀, ó dẹ̀ ń tẹ́ wa lọ́rùn. Bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ yẹn lọ, ó dẹ̀ ń tẹ́ wa lọ́rùn. Tó ẹ̀yin lólùfẹ́ wa, ọ̀rọ̀ pọ̀ o, bó tiẹ̀ jẹ́ pé kò pọ̀ púpọ̀ jù náà, ṣùgbọ́n ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Herbs. Mo sọ fún pé iléeṣẹ́ kan bẹ̀, wọ́n wà ní orílẹ̀-èdè Spain, wọ́n wà ní orílẹ̀-èdè United Kingdom, ṣùgbọ́n head office wọn gangan Ìjẹ̀bú Òde ló wà. Kí ni nǹkan tó ń ṣe níléeṣẹ́ yẹn ni pé àwọn herbal medicine, oògùn ìbílẹ̀ tí wọ́n ṣe lọ́nà tìgbàlódé, òun ni nǹkan tí wọ́n ń gbé yẹ̀wò. Òun náà ni iléeṣẹ́ OEA Herbs. OEA Herbs, iléeṣẹ́ yẹn wọ́n wà fún àwọn èèyàn tó bá jẹ́ pé àìsàn tàbí àrùn tó bá ń yọ lẹ́nu. Tẹ́yìn náà bá ti ṣàkíyèsí, tẹ́ ẹ wo inú ara yín, tẹ́ bá ti rí i pé àìsàn kan ń bẹ tó ń yọ yín lẹ́nu tàbí àrùn kan wà tó ń yọ yín lẹ́nu, ẹ má dára yín láàmú. Ẹ pè wọ́n níléeṣẹ́ OEA Herbs, ẹ sọ irú àìsàn tó ń ṣe yín fún wọn, tàbí kẹ́ ẹ sọ irú àrùn tó ń yọ yín lẹ́nu fún wọn. Ojú ẹsẹ̀ náà máa sọ fún yín pé irú oògùn báyìí lẹ máa lò sí, wọ́n dẹ̀ máa DHL ránṣẹ́ fún yín láàrin ìṣẹ́jú kan péré. Ẹ já gbọ́ ìpolówó yẹn kó tó di pé a máa wá tẹ̀ wájú lórí ètò lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣé o, adúpẹ́ o. Ọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀ ni.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA kẹ́yìn náà pè wọ́n.
Ẹ ṣàlàyé àwọn nǹkan tẹ́ bá fẹ́ nípa àìsàn tàbí àrùn fún wọn. +34, nọ́mbà tó jẹ́ pọ̀gá àgbà iléeṣẹ́ gangan ló máa gbé nìyẹn o: +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà yẹn nìyẹn, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni. Now, ẹ wá jẹ́ kí àtẹ̀wájú ká dẹ̀ wọnú ètò yẹn gangan lọ, kí n dẹ̀ fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ nípa ẹ̀. Lẹ́yìn ìgbà táwọn ọlọ́pàá wá kéde tán ni wọ́n sọ pé òkè o, àwọn èèyàn kan ń bẹ tí àwọn èèyàn ń dárúkọ. Mo kàn rán yín létí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Wọ́n láwọn èèyàn kan ń bẹ tó jẹ́ pé àwọn èèyàn ń dárúkọ wọn. Àwọn méjì ni làwọn èèyàn ń dárúkọ púpọ̀ jù nígbà yẹn, bó tiẹ̀ jẹ́ pé ẹnikẹ́ni ò lè tí ì sọ bóyá àwọn ni wọ́n pa àbí kò ń ṣàwọn, ṣùgbọ́n àwọn ayé ń pariwo wọn. Òun ni Naira Marley pẹ̀lú Sam Larry. Àwọn ọlọ́pàá wá sọ̀rọ̀ kan nígbà yẹn. Wọ́n ní in fact, kò ń tiẹ̀ ń ṣe Sam Larry àti Naira Marley nìkan òun lórúkọ wọn ń bẹ lọ́dọ̀ àwọn. Wọ́n lórúkọ àwọn èèyàn rẹpẹtẹ òun ló ti wà ní iwájú àwọn lórí ọ̀rọ̀ ikú Mohbad. Wọ́n ní but before anything, àwọn máa ránṣẹ́ pé Sam Larry àti Naira Marley. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló yarí gbà yẹn pé àtẹ́ bá pè wọ́n, wọ́n ní dáhùn, tẹ́ bá pè wọ́n, wọ́n ní wà, tẹ́ bá ṣe kinní kan, wọ́n ní yọjú. But àwọn ọlọ́pàá promise wá gbà yẹn pé ẹ fi yòókù lẹ̀ fáwọn, wọn ni wọ́n máa yọjú. Lédè kan ṣá àtìlẹ́yìn ọ̀rẹ́ yìí, kò ju bí ọjọ́ 10 sígbà yẹn lọ, Sam Larry yọjú. Ó ti yọjú ságọ́ ọlọ́pàá. Bó tiẹ̀ jẹ́ pé statement Sam Larry kọ, àwọn kan ló tẹ́ àwọn lọ́rùn, àwọn kan ní kò tẹ́ àwọn lọ́rùn. Kò ju bí ọjọ́ 10 tí Sam Larry dé, Naira Marley fúnra ẹ̀ náà padà wọlé sí Nàìjíríà. Dídé tí Naira Marley dé, ibẹ̀ ni game ọ̀rọ̀ yẹn gangan ti wá bẹ̀rẹ̀. Àsìkò yẹn gangan làwọn ọlọ́pàá wá jẹ́ ká mọ̀ pé iṣẹ́ ti bẹ̀rẹ̀. Gbaram tí Naira Marley dé, Naira Marley dé báyìí bí èní ọjọ́ kejì, níta kan gbọ́ ni pé àwọn ọlọ́pàá ti declare ẹnìkan wanted. Ṣàdédé làwọn èèyàn, làwọn ọlọ́pàá bá sọ pé òkè o, ẹ jọ̀ọ́ o, ẹnikẹ́ni tó bá lè bá wa rí ẹni tá a ti declare wanted yìí, a máa fún onítọ̀hún ní ₦1 million. Ẹni tó bá kàn mọ́ ibi tó wà, àwọn ọlọ́pàá ni wọ́n kéde bẹ́ẹ̀ yẹn wípé ẹni tó bá mọ ibi tó wà, àwọn máa fún onítọ̀hún ní ₦1 million. Ah, ǹjẹ́ ta lẹ̀ ń wá? Òun ni ìròyìn bá gbé jáde wípé ẹ̀yin èèyàn, ibì kan bẹ tẹ́ ẹ̀ fojú sí lórí ọ̀rọ̀ ikú Mohbad. Òun náà ni lórí ọ̀rọ̀ ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Prime Boy. Náà bá gbé jáde gàdàgbà gàdàgbà pé à ń wá Prime Boy, ìyẹn pé àwọn ti declare Prime Boy wanted lórí ikú Mohbad. Wọ́n ní 1 million dẹ̀ ni àwọn máa fún ẹnikẹ́ni tó bá lè sọ ibi tí àwọn ti lè rí Prime Boy. Ẹ wá máa gbọ́ Prime Boy yẹn fẹ́yìn tí ò bá yé. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ti kéde pé à ń wá ọkùnrin kan o. Wọ́n dẹ̀ ti fi sí etí gbogbo àwọn èèyàn, wọ́n ti lọ́gun ẹ̀ sí gbogbo social media platforms, wọ́n ti kéde ẹ̀ fún gbogbo àwọn individuals, wọ́n ti publish ẹ̀ sí orí page àwọn ọlọ́pàá, ó ti wà lórí Twitter wípé àwọn ti declare ẹnìkan tán pé orúkọ ẹ̀ ní Prime Boy, wọ́n náà ti declare wanted. Ìròyìn yẹn bá sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ti kéde pé àwọn wá ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Owódùnní. Wọ́n lórúkọ rẹ̀ gangan gangan òun ni Ibrahim Owódùnní. Wọ́n dẹ̀ sọ pé ìnagijẹ rẹ̀, wọ́n ní Prime Boy òun ló ń jẹ́. Ìkéde kan tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Èkó tó fi síta, ìyẹn Benjamin Hundeyin, òun ló fi ọ̀rọ̀ náà síta ní ojú òpó X ẹ̀ tó ń jẹ́ Twitter tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ibẹ̀ ló ti ṣàlàyé pé gbogbo ìgbìyànjú tán lè gbìyànjú, gbogbo ọ̀rọ̀ téèyàn máa bá ọmọlúàbí sọ, gbogbo àwọn ìgbésẹ̀ téèyàn máa ń gbé pẹ̀lú ẹni téèyàn bá rí pé ó jẹ́ bí ọmọlúàbí làwọn ti gbé, àwọn ti pè é, àwọn ti tù ú, àwọn ti bẹ̀ ẹ́, àwọn ti rọ̀ ọ́ wípé kó yọjú sí àgọ́ ọlọ́pàá. Wọ́n ní ó kọ̀, kò yọjú o. Ìdí nìyẹn tán ṣe rò pé àwọn máa declare wanted. Ọ̀rọ̀ ń wá tẹ̀síwájú lọ́wọ́ ìsàlẹ̀. Ó ní àtẹ̀jáde náà kéde, àtẹ̀jáde náà sọ pé ìkéde Prime Boy òun ni àwọn ti kéde gẹ́gẹ́ bí ẹni tí àwọn ọlọ́pàá tí wọ́n sọ pé ó ní nǹkan ṣe pẹ̀lú ikú gbajúmọ̀ akọrin tàkasúfèé ní Ìlérí Olúwa Lọ́ba, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mohbad. Àtẹ̀jáde náà tó fi kún pé iléeṣẹ́ ọlọ́pàá ti ránṣẹ́ pé Prime Boy ní àìmọye mọye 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 ìgbà. Wọ́n ní ṣùgbọ́n ó kọ̀, kò yọjú sáwọn. Kó lè sọ tẹnu ẹ̀ làwọn tiẹ̀ ṣe wá ń pè é, kó ṣe pé wọ́n fẹ́ mú sílẹ̀, ìyẹn lórí ọ̀rọ̀ ikú Mohbad. Wọ́n lámọ́ ó kọ tí ọ̀gbọ́n ẹ̀, ó kọ̀rọ̀ sáwọn lẹ́nu, wọ́n ní kò yọjú rárá.
Iléeṣẹ́ ọlọ́pàá wa ní ẹnikẹ́ni tí ò bá dẹ̀ ti yọjú, àwọn ti ní báwọn ṣe máa ń dì pẹ̀lú irú àwọn èèyàn bẹ́ẹ̀. Wọ́n ní nígbà tó dẹ̀ ti kọ̀ tí kò yọjú, ìdí rèé tí àwọn ṣe kéde pé Prime Boy ti di wanted lọ́dọ̀ àwọn. Now, àtẹ̀jáde náà wá kéde pé ẹnikẹ́ni tó bá ti mọ ibi tí Prime Boy bá wà, tó bá lè fi sọ fáwọn ọlọ́pàá pé òun mọ ibi tó wà o, làwọn ọlọ́pàá bá ní àwọn máa fún onítọ̀hún ní ₦1 million gẹ́gẹ́ bí owó ẹ̀bùn fún ẹnikẹ́ni tó bá lè tú àṣírí ibi tí Prime Boy tó wà fún iléeṣẹ́ ọlọ́pàá. Àwọn ọlọ́pàá, nítorí ọ̀rọ̀ rẹ̀ ti di pé wọ́n ti wá ń wá kiri báyìí, wọ́n lásìkò tí àwọn sọ pé kó wá sọ tẹnu ẹ̀, wọ́n ní ẹni ò ti dá wọn lóhùn. Ṣùgbọ́n ní báyìí, ó ti wà lórí list wanted àwọn báyìí, tẹ́ pé gbogbo ibikíbi tí ẹ bá ti pàdé ẹ̀, ọ̀rọ̀ náà máa fẹ́ dàbí ọ̀rọ̀ olóńgbò àtẹkù ni o, tó jẹ́ pé ẹ̀ bóyá wọ́n ló lọ́nà bí wọ́n ló lọ́nà ni àwọn jọ mú nǹkan lẹ̀. Wọ́n ní Prime Boy táwọn ń sọ yìí, wọ́n ló jẹ́ ẹni tó ga níwọ̀n ẹsẹ̀ bàtà 6, wọ́n ó dúdú, wọ́n ló sì jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá. Ẹnikẹ́ni tó bá rí, wọ́n ní kó jọ̀ torí Ọlọ́run, kó kàn sí àgọ́ ọlọ́pàá eléyìí tó bá súnmọ́ ìtòsí rẹ̀, tàbí kó pe nọ́mbà fóònù yìí. Kódà nọ́mbà yẹn gan tó máa pè fún yín, èmi gan máa pè fún yín lórí ètò, torí bí wọ́n ṣe fi information yẹn síta nìyẹn. Nọ́mbà náà ni wọ́n pè ní 08036885727. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: 08036885727. Nọ́mbà yẹn nìyẹn. Bákan náà ni kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ Èkó, Ìdòwú Owóhùnwá, kéde pé ó máa fún ẹnikẹ́ni tó bá rí ní ẹ̀bùn owó eléyìí tó jẹ́ mílíọ̀nù 1 náírà. Ọlọ́run ṣàánú wa lórí ọ̀rọ̀ Mohbad. Àwọn èèyàn wá béèrè pé, kọmíṣánná, ẹ̀jọ̀, owó tẹ fẹ́ fún àwọn èèyàn yẹn, owó kí ló wà fún? À wọ́n lówó ẹ̀bùn ẹnikẹ́ni tó bá ti lè sọ ibi tí Mohbad, ibi tí ọ̀rẹ́ Mohbad wà, torí ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n pè é, ìyẹn Prime Boy. Wọ́n lẹ́nikẹ́ni tó bá ti lè sọ bí àwọn ṣe lè rí làwọn promise owó yẹn fún. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wá béèrè pé, ẹdú, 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 ẹ kàn sọ̀rọ̀ pé ẹ̀ wá Prime Boy, irú èèyàn wo gan ni Prime Boy? Prime Boy jẹ́ ẹni tí wọ́n pè ní Ibrahim Owódùnní. Wọ́n lòun fúnra ẹ̀ náà ló ń jẹ́ Prime Boy, torí pé Prime Boy yẹn ni ó dàbí orúkọ àlàjẹ táwọn èèyàn ń pè é. Tí ọlọ́pàá ń wá báyìí, wọ́n ní báwo gangan lónítọ̀hún ṣe jẹ́ sí Mohbad? Ọ̀rọ̀ yẹn máa wá yé yín sìn. Wọ́n lẹ́yìn tá à ń sọ yìí náà tá a pè ní Prime Boy yìí, wọ́n ní òun náà máa ń kọrin hip hop ni. Wọ́n ní olórin hip hop ní Ibrahim Owódùnní fúnra rẹ̀, ìyẹn tó ń jẹ́ Prime Boy tí iléeṣẹ́ ọlọ́pàá kéde pé àwọn wà yìí. Kódà ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n sọ pé ó jẹ́ pẹ̀lú Mohbad. Wọ́n dẹ̀ sọ pé láti ìgbà kékeré òun ni wọ́n ti jọ máa ń wà, tí wọ́n sì jọ máa ń tẹ̀lé ara wọn káàkiri láti kékeré. Kódà gan wọ́n ní Prime Boy òun lẹni tí gbogbo yín ti ń béèrè fún, tọ́ra àwọn èèyàn máa ń béèrè onítọ̀hún. Wọ́n ní Prime Boy táwọn ń sọ yìí, òun ló ṣe fídíò láti kọ́kọ́ kéde ikú Mohbad lọ́jọ́ tí Mohbad kú. Wọ́n lẹ́ni tó ń kéde ikú rẹ̀ pé Mohbad ti kú, Mohbad ti kú, wọ́n lòun ló kọ́kọ́ kéde ikú rẹ̀ lójú, ló kọ́kọ́ ṣe fídíò. Wọ́n ní Prime Boy yẹn ló kọ́kọ́ ṣe fídíò láti kéde ikú Mohbad. Ẹ̀hẹ́n, bá ṣe sọ nìyẹn. Wọ́n sọ bóyá ó tẹ̀lé wọn lọ sí hospital o, but wọ́n lòun ló kọ́kọ́ ṣe fídíò láti kéde ikú Mohbad. Wọ́n ní tí ẹ bá gbàgbé, káwọn tó rán ilé tí pé ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 òun ni Mohbad jáde láyé, tí ikú rẹ̀ tó sì ti ń fa wàhálà àtawuyewuye yíká Nàìjíríà àti lókè òkun. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n sì ti gbé ìgbìmọ̀ olùwádìí kan kalẹ̀ láti mọ ohun tó ṣokùnfà ikú Mohbad náà. Eléyìí tí ìgbìmọ̀ náà wọ́n ti ránṣẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti wá sọ tẹnu wọn lórí ikú akọrin náà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì ló nàka ẹ̀sùn sí Prime Boy wípé ó gbọ́dọ̀ mọ̀ nípa ikú Mohbad tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́. Prime Boy ṣe ó sì ṣe fídíò mìíràn síta lẹ́yìn náà pé ọ̀rẹ́ kòríkòsùn òun ni Mohbad jẹ́ o, òun kò sì lè ṣe ní ìjàmbá fún nǹkan kan, òun ò lè ṣe ní ìjàmbá láéláéláéláé. Àmọ́ títí di àkókò yìí, Prime Boy kò tí ì yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá láti sọ ohun tó mọ̀ nípa ikú ọ̀rẹ́ rẹ̀ tó súnmọ́ tímọ́tímọ́ náà. Tó òun ló fi dàbí ìgbà tó jẹ́ pé ọ̀rọ̀ tí Prime Boy yẹn ló kù tó wá ń tà ń sìn, ìyẹn láriwo tó gbòde kan sìn, ìyẹn ní nǹkan táwọn èèyàn ń sọ nígboro ń sìn wípé ibo náà ti fẹ́ rí Prime Boy. Àwọn ọlọ́pàá ti sọ pé à ń wá o. Wọ́n dẹ̀ sọ pé wíwá táwọn ń wá gan-an, wọ́n ní kí n ṣe wíwá kékeré, wípé àwọn ti fi ọwọ́ ọmọlúàbí mú, àwọn dẹ̀ ti pè é, àwọn dẹ̀ ti tù ú, Àwọn dẹ̀ ti rọ̀, àwọn dẹ̀ ti sọ fún un wípé kó yọjú fúnra rẹ̀ lẹ́rọ̀ o. Wọ́n ní ṣùgbọ́n ó kọ̀, kò yọjú. Pé ibi tọ́rọ̀ dẹ̀ dé dúró yìí, wọ́n lé àwọn gẹ́gẹ́ bí ọlọ́pàá, ó ti ní ìgbésẹ̀ táwọn máa ń gbé táwọn bá ti rí i pé àwọn pe èèyàn kan, onítọ̀hún ò dẹ̀ yọjú sáwọn, àbí àwọn bá ẹnìkan ní ọ̀rọ̀, àbáwọn ìwà fẹjọ́ ẹnìkan sùn, ìgbésẹ̀ tán bá kọ́kọ́ gbé ni pé káwọn pe onítọ̀hún pé yọjú sí wa o, wọ́n fi ẹ̀sùn kàn ẹ́, so that onítọ̀hún ló máa wá yọjú láti wá wẹra ẹ̀ mọ́ pókè o, ẹjọ́ o, èmi ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró, wọ́n ní ti Prime Boy, wọ́n ní ti ẹ̀ ò rí bẹ́ẹ̀. Wọ́n ní báwọn ṣe pé wọ́n ní kò wá títí títí tí tí Sam Larry fi dé. Àwọn tó pé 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 pé, wọ́n ní kò yọjú títí títí tó fi di pé Naira Marley fúnra ẹ̀ ti wá dé. Àwa mọ̀ tó ṣẹlẹ̀ láàrin Naira Marley àtàwọn ọlọ́pàá tó fi di pé wọ́n padà wá Prime Boy. But ẹ̀yin èèyàn, mo láyọ̀ láti sọ fún yín pé ẹ lọ́ fọkàn balẹ̀ sẹ́, ìdájọ́ òdodo ó máa jáde lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Ìdájọ́ òdodo ó máa jáde, ìdájọ́ òdodo ó máa jáde lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, kò ní jù báyìí lọ́nà lábala yìí. Ìròyìn míì tó ti wà ńlẹ̀ tá a tó máa sáré wá fún yín láìpẹ́ yìí. Ìròyìn míì tó ti wà ńlẹ̀ tá a tó máa sáré wá fún yín láìpẹ́ yìí. Prime Boy, wọ́n ní wọ́n ń wá o. Ìkéde táwọn ọlọ́pàá fi síta òun nìyẹn. Ṣùgbọ́n iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, òun ni ìpolówó eléyìí tí a fi máa káàdì ètò ńlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Umrah, bóyá Umrah December tá a wà yìí, tẹ́ bá fẹ́ lọ sí Umrah December tá a wà yìí, ẹ tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain. Mo máa fún yín nọ́mbà wọn sìn, ẹ̀ẹ́dẹ̀ gbọ́ ìpolówó wọn. Àbó fẹ́ lọ sí Umrah tinú àwẹ̀, tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain. Àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí àjì ọdún tó ń bọ̀, ẹ tètè pè wọ́n kẹ́ ẹ forúkọ sílẹ̀ o. Ẹ má rò pé ọ̀nà sì jìn, torí àjì ọdún tó ń bọ̀ wọn ló máa lẹ́ tìkẹ́ díẹ̀. Nítorí ìdí eléyìí, gbogbo ẹ̀yin yẹn wa, ẹ tètè máa pè wọ́n léṣẹ́ Kiblatain. Tó bá jẹ́ pé umura December tá a wà yìí gangan lẹ fẹ́ lọ tinú 2023 yìí, ẹ jẹ́ kán mọ̀. Tó bá jẹ́ pé umura tinú àwẹ̀ ni, ẹ tètè sọ fún wọn. Tó bá wá jẹ́ pé àjì ọdún tó ń bọ̀ ni, ẹ jẹ́ kán mọ̀. Ẹ gba nọ́mbà wọn kí n dẹ̀ fi ìpolówó wọn káàdì ètò ńlẹ̀: +1 780 680 2184. Nọ́mbà wọn nìyẹn lè ṣe Kiblatain, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun, àtúpàdé lábala ìròyìn wa tó ṣẹ́kù. Ẹ ṣé tẹ́ ń gbọ́ wa.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.